Àsíá Elédùmarè kọ́rùn Jésù báyìí o. A fẹ́ fi kọ́rùn Jésù o, a fẹ́ fi kọ́rùn Jésù torí Jésù nìkan ló lè ṣe. Òun ló ní Odùduwà, òun ló ní ìṣẹ̀dá, òun ló ti bẹ káyé tó bẹ, òun ló ti bẹ kọ́run tó bẹ. Ẹ tàbí pé lòdù tó máa rè, tàbí pé ní ìṣẹ̀dá ohun gbogbo tó fi dá Yorùbá nation. Ṣùgbọ́n láti oko ẹrú tẹ́ ti mú wa sí, ọ̀run fẹ́ gbà wá kó lóko ẹrú. Ó fẹ́ gbé wa dìde báyìí lọ sí ilẹ̀ ìlérí wa o. A fẹ́ lọ sí ilẹ̀ ìlérí wa o. A fẹ́ lọ sí ilẹ̀ ìlérí. Ẹ àṣà náà fẹ́ fẹ́ báyìí o. A fẹ́ gbé kọ́ Jésù o. Èmi ló kàn, èmi kọ́ ló kàn, Jésù ló kàn o. Jésù ló kàn o. Jésù ló kàn o. Elédùmarè ọ̀gá ògo ló kàn o. Kò kan ọmọ ẹ̀dá alààyè kankan mọ́ o. Bàbá wa ti jẹ èso àjàrà, ẹ̀yin ti ka àwọn ọmọ. A fẹ́ bọ́ kó lóko ẹrú, à ń lọ sí ilẹ̀ ìlérí o. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá sọ wípé ìṣelógo wa kò ní ṣojú wa, òun gangan gan náà máa fẹ̀jẹ̀ ṣe ètùtù tá a fi délẹ̀ lérí. Yóò di Fáráò fún bàbá wa àwọn Ísírẹ́lì tán dé ilẹ̀ ìlérí, ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin. Agbékọ́ Jésù lọ́rùn báyìí o, ní àṣẹ ti bàbá. Agbékọ́ Jésù lọ́rùn ní àṣẹ ti ọmọ. Agbékọ́ Jésù lọ́rùn ní àṣẹ ti ẹ̀mí mímọ́. Ọlọ́run Mósè Orímọládé ọmọ Atúọ̀lá ṣe o. Ọlọ́run Mósè Orímọládé ọmọ Atúọ̀lá ṣe o. Àṣà náà rèé o, kó fẹ́ lẹ́lẹ́. Odùduwà kó fẹ́ káàkiri gbogbo àgbáláyé. Bá ṣe fi pilẹ̀ ṣẹ̀ múlẹ̀ báyìí, kí àwọn ọ̀run nínú àwọn ọ̀run, àwọn ogun ọ̀run tó pọ̀ nípa àti agbára, Elédùmarè tó ń wo ayé tó ń wo ọ̀run lọ́wọ́lọ́wọ́ báyìí, kó wá máa fi orílẹ̀-èdè declaration, declaration, declaration. Ẹ̀dá àlàyé tó bá sọ pé kò ní wá sí ìmúṣẹ, ẹ̀jẹ̀ wọn á fi ṣètùtù níwájú àgbélé. Bí Jésù ṣe ṣe ètùtù tó di ìràpadà ọmọ aráyé, gbogbo ẹ̀dá àlàyé tó bá sọ wípé Odùduwà ò ní wá sí ìmúṣẹ, wọ́n á fẹ̀jẹ̀ ṣètùtù tọmọtọmọ tọmọtọmọ, wọ́n á fi wọ́n ṣètùtù tá a fi délẹ̀ lérí ni o. Àsìkò kó ẹrí tuntun o. Jésù Kristi agbára wa, àmín, àmín lórúkọ Jésù.